I pray God will give Asiwaju the courage to do it, because it will affect even himself. It will affect all the APC powers. It will affect all the MDs of banks. The MDs of banks are the destroyer of this system. The powerful, the high and the mighty. He is stepping on their toes. I pray God give him the grace to do it. The next thing he should do, tell him if you know him, is to restructure this country. Nigeria is a fraud. One particular tribe repressing the whole of us. Did you hear what Central Bank governor wants to do? Just a department, the operation department of Central Bank, to be moved back to Lagos, where you have 99% of the headquarters of bank. The North is agitated. Don't take Abuja back to Lagos. They don't care. If you all become beggars, it's okay for their oligarchic mentality. I talk like no other pastor talk. I talk like no other pastor talk. Because I have seen into governance, I have seen into the church. And I know where the problem is in this country. Are you hearing me? They may not like what I'm saying, but they cannot dispute the truth. This country cannot go on like this. Okay, I was talking about those who migrated. I don't blame those that want to japa. You know, initially I was saying don't japa. Do you hear me say that again? Japa if you want to japa. Because you look at the country and say, what future? If it goes on like this, what future? If it goes on like this, civil war is imminent. If it goes on like this, military intervention is imminent. Do we want to go back to that? No. Something must happen. I have always believed that something must happen. Do you see the way we pray in this church? Make Nigeria one. We don't pray. Nigeria is not one, and it can never be one. We are different nations tied together by force. We should still be one country, but let everyone govern himself the way he likes. Are you hearing me? Let the Niger Delta have their oil. Let the East have their resources. Let the Yoruba people have their resources. Let the North have their resources. Let them manage their security. Give them state police. Let everybody guard his borders. Let everybody generate his economy. Why must you generate oil in the Niger Delta and take it to the north? Why must you generate IGR here or the VATs and take it to the north that generate nothing? The 10 key northern states have Sharia. Sharia says no to alcohol. Sharia says no to tobacco. But alcohol and tobacco is what give us VAT here. And you take the money from there to spend where you say you don't want, but you like the money. Fraud, fraud, fraud.
Ẹ má bínú, ẹ̀yin ọmọ ìyá mi, pé mi ò kọ́kọ́ kí yín kẹ́ ẹ tó wo nǹkan tẹ́ ẹ wò yẹn. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, mo tún kí yín ní gbogbo ibikíbi tẹ́ bá wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Inú mi dùn wípé ẹ ti wo fídíò yẹn. Ṣe rí, tá a bá ń condemn àwọn èèyàn kan, bóyá nítorí ìwà àìdáa tí wọ́n ń hù, pásítọ̀ lélẹ́yìí tó sọ̀rọ̀ tán yìí náà o, pásítọ̀ lẹni tó sọ̀rọ̀ tán yìí náà o. Ẹ̀yin wá wo irú pásítọ̀ eléyìí, ẹ wo ohun tí àwọn ọmọ Yorùbá máa máa fẹ́nu tọrọ fún wọn. Ẹ wo ohun tí àwọn ọmọ Yorùbá máa máa fi ẹnu tọrọ fún wọn. Problem tí mo rí pa ní lórílẹ̀‐èdè jù ń sìn ni pé Aṣíwájú Bọ́lá Ahmed nìkan là ń attack. Gbogbo àwọn tó ń ba nǹkan jẹ́ gangan gangan gangan, á fi wọ́n sílẹ̀, á fi wọ́n sílẹ̀. Àwọn ntí báǹkì, ntí àwọn MD báǹkì ń ṣe ní Nàìjíríà yìí, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Gbogbo àwọn unnecessary money kan tí wọ́n máa já lórí owó yín, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Tọ́jú yẹ wípé tí wọ́n bá já ₦10 nínú ₦10 yẹn, ó lè jẹ́ ₦2 ti lágbájá, ₦2 tí àpípín bẹ́ẹ̀ yẹn ti wà. Ẹ wá wòye owó tí wọ́n já lórí èèyàn tó bá operate báǹkì léde ní Nàìjíríà throughout the whole country. Ẹ wòye tán máa já, ẹ wòye tán máa já, ẹ wòye tí wọ́n máa rí Lórí ẹnìkan, gbogbo àwọn bank MDs yẹn, ẹyọ ẹnìkan ó kọ́ ilé 20 billion. MD bank kan kọ́ ilé 20 billion, kò lè kódà kò kó wọnú ẹ̀ débi pé yóò gbénú ẹ̀. Èmi ò fi yọ wọ́n o. Gbogbo ẹni tó bá ń fi ikú yọ̀yàn, òpònú ni. Mi ò lè fi ikú yọ ẹni tó bá kú o, torí kálukú náà ni ó lọ, àsìkò kálukú ló yàtọ̀, àti pé ní tí wọ́n máa sọ láfítà tí kálukú bá lọ ló yàtọ̀. That is why ta fi ń sọ pé a gbọ́dọ̀ ṣe rere. Nígbà tí ẹyọ ẹnìkan kọ́ ilé ₦20 billion, ₦20 billion, ẹ dákun, báǹkì tírú èmi náà dẹ̀ ń lónìí, àjọ ó mìíràn pé àjọ dá owó yẹn, owó tó fi kọ́lé yẹn, àjọ dá ni, wọ́n jọ gbà lọ́wọ́ wa ni, ẹjọ gba owó yẹn lọ́wọ́ wa ni. So now, ẹ jẹ́ ká, mo fẹ́ ká máa fojú sí àwọn bòmíì náà tí ìpalára ti ń bá orílẹ̀-èdè. Ọ̀rọ̀ orílẹ̀-èdè tí mò ń sọ does not mean pé mo gbàgbé pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè nílẹ̀ Yorùbá, no, tàbí kan tiẹ̀ fún wa ní region. Kì í ṣe pé mo gbàgbé, mi gbàgbé yẹn bọ́. Orílẹ̀-èdè yìí la sì wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Níwọ̀n bàgbà tí àbá tí kúrò ń bẹ̀, tí nǹkan tá à ń fẹ́ yẹn ọ̀bá tí wáyé, a gbọ́dọ̀ pé kó àwa ò gbọ́dọ̀ pé kórílẹ̀-èdè yìí ó bàjẹ́, torí inú ẹ̀ làwa wà. Ó dẹ̀ dá mi lójú pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ tẹ wà ní diaspora náà yẹn náà, ẹ̀ ní bẹ́ lọ́n kó bàjẹ́, torí tẹ́ ẹ bá tiẹ̀ bẹ́ lọ́n kó bàjẹ́ ni, ṣé máa ẹ máa wé ẹ ẹ ẹ kò ní ẹ rí owó tẹ̀ ń send sáwọn mọ̀lẹ́bí yín yẹn bíi waste ni. Bọ́n nítorí pé ẹ fẹ́ kó bàjẹ́, ẹ fẹ́ káwọn ìran yín kú, ẹ fẹ́ káwọn ìran yín ó ṣègbé, ẹ fẹ́ káwọn ìran yín ó má rí jẹ, kán má rí mu, kán má rí ná, kán má rí lò, ẹ fẹ́ káwọn mọ̀lẹ́bí yín ó máa lọ tọrọ ságbé, torí agbé ti di, ó ti di nǹkan burúkú nílẹ̀ Yorùbá báyìí. Any hall tí wọ́n bá ti ń ṣe party, ẹ lọ bẹ̀, just go there, ẹ lọ wo iye àwọn ọkùnrin àtobìnrin ọmọ Yorùbá wọ́n máa tọrọ agbe. Yorùbá kì í dẹ̀ ṣàgbé. So ẹ gbogbo wa, mo fẹ́ ká máa lajú sílẹ̀, ká máa wo ibo ni àdánwò tí ń bá orílẹ̀-èdè gan. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ń pa ẹ̀. Tá a bá sọ̀rọ̀ ń pa ẹ̀, àwọn náà ò ní lè adjust ara wọn. I often hear that níbi tí mo ti fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ dáadáa, ká mọ̀ pé báǹkì, àwọn báǹkì tí báǹkì ń dá sílẹ̀ ní orílẹ̀-èdè, bóyá ní dáadáa, bóyá láburú, kò kéré. Ẹ tún wo, ẹ wo eléyìí.
Institution in Nigeria today, in my opinion, that supports corruption are the banks. I was a member of a House of Assembly. On the day after my election, before inauguration, four banks offered me loans, 100 million naira each. Yes. I looked at my salary. My salary as a member of the House came to about 700 and something. How was I going to pay that over 4 years? They didn't ask me. One of the banks had given me a credit card with a credit line of $20,000. No account with them. One of the banks had printed checkbooks for me. Yes, just like that. Just like that. So easily, for a 4-year tenure of a salary of 8.4 million a year times four is about 32 million. I already had credit facility of about 400 million to access. How was I expected to pay back? The banks are only telling me, "Take this money, find a way to steal it and pay." So the banks, in my opinion, are is the biggest industry in corruption in this country. And why do I also further say this? Nobody, no political office holder, no civil servant, no public servant can actually dip his hand in the till without the funds they steal going through the banking system. They don't store cash. It's about transfers. It's about authorization. It's about the banks helping them to hide the funds.
Ẹ̀yin èèyàn mi, ó dàbí ẹ pé ṣé gbogbo yẹn, gbogbo wa náà látún listen sí ní tọmọkùnrin yìí sọ. Àáfàá sọ̀rọ̀ òjòkú ọlọ́lọ́run ṣẹ̀rí òun.
Ẹ gbọ́ gbogbo nǹkan tí ọmọkùnrin yẹn náà tún sọ lórí báńkì Nàìjíríà ni o, lórí báńkì. Wọ́n force ẹ láti tọwọ́ bọ̀ sọ̀rọ̀ nítorí ìjẹkújẹ táwọn fẹ́ jẹ, torí ìjẹkújẹ táwọn fẹ́ jẹ. Tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò bá wá nǹkan kan ṣe sí ọ̀rọ̀ báńkì, ẹ lè ṣàṣeyọrí. Mi ì ṣépè fún yín. Tẹ́ ẹ bá wá nǹkan kan ṣe sí ọ̀rọ̀ báńkì, ọ̀rọ̀ bọ́n ṣe máa ń cheat wa, tó jẹ́ pé ok, ó tún wá worst débi wípé tó o bá transfer owó, tówó ẹ ò bá lọ, tí ẹni tó transfer owó sí ò rí owó yẹn, wàá ṣe complain fún báńkì. Nígbà tó bá complain fún báńkì tán, wọ́n á ní kó o fún àwọn ní 5 working days. Wọ́n á ní within 5 working days. Tọ́lọ̀ wọn bá mú ajẹ́pọ̀ ọjọ́ Friday tàbí ọjọ́ Saturday nìkan yẹn ṣẹlẹ̀. So ó mìíràn pé wọ́n ní ka Saturday mọ́ 5 working day, wọ́n ní ka Sunday mọ́ 5 working day. Àwa jẹ́ Monday, Tuesday, Wednesday, Friday, Saturday, Friday. So a jẹ́ pé bíi 10 days. Tó bá jẹ́ owó yẹn o fẹ́ fi save ẹ̀mí ni. So ó di after 5 working day lẹ́yìn tí fail transaction fail. Ẹ tí báǹkì tí wọ́n bá tún fẹ́ ṣe kínní wọn tó nígbà kan, ìgbà kan wà tó jẹ́ pé tó bá mú, mi ò kí ń transfer ni mo máa ń ṣe é ṣe, ò jẹ́ kí n mọ̀ bọ́, yóò sì máa wáyé náà. Tó bá mú ATM ẹ, tó bá lọ kí bọ ẹnu ẹ̀rọ gbagbagbagbagbagba, tó request fún owó olówó tó jẹ́ wọ́ ló làágùn rẹ̀, tó bá fail tán, tàbí bóyá mistakenly machine yẹn ó mi kí ni wọ́n porúkọ ẹ̀, ó mi káàdì ẹ̀, ọ̀ràn bá ẹ̀. One, tó bá jẹ́ pé owó ẹ̀ ló fail, tó dẹ̀ tí wọ́n dẹ̀ ti debit ẹ̀, 5 working days náà ló tó dúró dé, 5 working days. Tó bá jẹ́ wípé ẹ̀ kíní yẹn wá ṣe mistake, machine yẹn wá ṣe mistake, ó mi káàdì ẹ̀, ó mi káàdì ẹ̀, tó bá lọ complain nínú that same bank, wọn ò ní fún ẹ, wọn ò ní fún ẹ. Wọn á máa sọ fún ẹ pé kó lọ gbà ní báǹkì ẹ. Kì í dẹ̀ ṣe pé àwọn fẹ́ mú immediately, wọ́n fẹ́ mú lọ sí báǹkì immediately tí wọ́n ti rí pé wọ́n fẹ́ mú lọ sí báǹkì ẹ̀ náà. Ọjọ́ tán bá tó lè mú lọ ni sí báǹkì ẹ̀, báǹkì ẹ̀ ló ti lọ gbà. Mo tiẹ̀, èmi tiẹ̀ ti jà nítorí ẹ̀rí ìjọ kan tó di wàhálà, ṣùgbọ́n God so good, ó dàbí pé ọjọ́ Saturday ni ọ senior mo ń lọ bá ọmọ lẹ́nu géètì ni mo ti bá àwọn tán wà nù níjà. So senior officer àwọn kan wá dé. Ah, senior officer yẹn lọ, "Ah, bàbá Sokoti, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú." Mo wá jẹ́ kó yé yẹn wípé kò sí bí mo ṣe lè bọ́ àwọn ọmọ mi mọ́ tí mi ò bá rí kinní yẹn gbà, because bí tọ̀dọ̀ wọn ṣe fail tàbí bó ṣe jẹ́, bó ṣe gbé káàdì mi mì yẹn, mo ní láti lọ bòmí láti lọ gba owó toró ní Saturday, mi lè lọ sí báǹkì ju kí n lọ withdraw pẹ̀lú ATM yìí náà lọ. Má yẹn ló wá ní kí n dákun, kí n fóònù ní 10 minutes. Mo wá dúró, ó ní kán sílẹ̀kùn fún mi kí n wọlé. Mo wọlé, mo jókòó. Má yẹn náà wá lọ sí kinní yẹn náà, wá lọ mú káàdì mi náà, wá lọ mú fún mi. Ṣebí nítorí pé mi ń jẹ́ Sokoti, torí pé mi jẹ́ ẹni mímọ̀ ni. Àìmọye àwọn èèyàn tí wọn kì í ṣe ẹni mímọ̀ tí kò sẹ́ńtò mo kò lò wọ́n lọ́yọ̀ọ́ wọn, àyà ó tiẹ̀ mọ járú wọn náà láti lọ bá wọn pé káàdì mi, ẹ wá bá wọn mú káàdì mi nínú ẹ̀rọ yín. Kí ẹ lè mọ ìyà tó ń jẹ wá ní Nàìjíríà lórí ọ̀rọ̀ báńkì, lórí ọ̀rọ̀ báńkì lásán. Báńkì ti ba ilé ayé ẹlòmíì jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti kú Pàápàá jùlọ, ẹ wo gbà tí Emefiele dá wàhálà rẹ̀ yẹlẹyẹ, ẹ wo iye àwọn èèyàn tó kú dànù tí wọ́n dẹ̀ ní owó bank. Ẹni tó nídìí just common 20,000 láti lè save life ara ẹ̀ tí ò dẹ̀ rí, ó dẹ̀ ní millions nínú account. Kẹ́ ẹ wo nǹkan tí irú àwọn Emefiele yẹn náà fojú wa rí. Gbogbo okùn tí àwọn Emefiele ti hun sílẹ̀ ní bank ní àwọn MD yẹn ni wọ́n fi ń live, ni wọ́n fi ń live bọ́n ṣe ń live yẹn. Lórí ìgbésí ayé wa náà ti ń live, lórí ìgbésí ayé wa náà ti ń live. So ṣe rí, ẹ̀yin èèyàn, ní tó wù mí kí gbogbo wa máa bára wa sọ pending the time tọ́lọ́run máa ṣe, tí Ọlọ́run ó pín wa níyà, Ọlọ́run máa pín wa níyà. Ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí ní àti mi ò sọ pé a lè gbà tó ta òmìnira, ṣùgbọ́n wọ́n ó regionalize wa ní àsìkò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí. Kì í ṣe pé bóyá ẹnìkan ti sọ fún mi o, kì í ṣe pé bóyá mi ò quote anybody, ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí mò ń rí, wọ́n regionalize wa. Wọ́n ti approve police, state police, àfàdórí local government police. So now, àwọn gbogbo àwọn nǹkan tó bá tó àwa náà, ọwọ́ wa ti dilẹ̀, ọwọ́ tó bá dilẹ̀ ní rore sọ. Ẹ rí i pé lórí fídíò tí mo ṣe lọ, àwọn kan máa rí bí ẹni pé mò ń blame àwọn diaspora ni. Mi ò blame yín rárá pẹ̀lú dáadáa tẹ́ ẹ̀ ń ṣe fáwa tá a jẹ́ family yín nílé. Ṣùgbọ́n eré àti mò ń sọ̀rọ̀ bá ní pé òkè àwọn family yẹn náà tí ò gé lọ́wọ́, tí ò gé lẹ́sẹ̀, ẹ̀yin náà ẹ engage wọn lórí ọ̀rọ̀ sísọ náà. Ó ṣé báwọn náà rá àwọn ẹgbẹ́ wọn tí wọ́n tiẹ̀ sì ń ṣiṣẹ́ tọrọ kọ́bọ̀, ó ti jẹ́ ẹ̀yin ni wọ́n depend, wọ́n gbé gbogbo nǹkan àti wọ́n tu àti wọ́n tọ́, ó ṣe jẹ́ ẹ̀yin ni wọ́n gbélé lórí? That is my question. So ẹ̀yin náà, instead kẹ́ máa wá bá wọn bú ká kẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ àìṣedéédé ìjọba yẹn, nítorí pé ìjọba yẹn ò tí, system wọn ò tí ì rí bí system tẹ̀yìn ń rọrùn lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ ṣe wá ń sọ àìṣedéédé yẹn tí ó dẹ̀ lè mú kí ìjọba ronú torí àwọn náà ń wá síbẹ̀ yẹn. Now, ẹ wàá máa bá wa bú àwọn, ẹ máa bá wa bú olè ibi tó ẹ wá níbi ibi tó ló ń fohùn sílẹ̀ ń condemn. Ẹ máa bá wa bú àwọn èèyàn kọ̀ọ̀kan náà tó jẹ́ pé kò sí nǹkan kan tó ṣe wọ́n lọ́wọ́, kò sí nǹkan kan tó ṣe wọ́n lẹ́sẹ̀, wọn ò dẹ̀ lè dá nǹkan kan ṣe, wọ́n ti dọ̀lẹ. Wọ́n á kàn máa expect 15 days money tẹ́ máa ń send sí wọn yẹn náà ni wọ́n máa expect. Tí nǹkan kan bá dẹ̀ ti dé, àwọn ni wọ́n kọ́kọ́ jáde, torí àwọn lọ́wọ́ wọn rí dilẹ̀, àwọn ni wọn ò níbi iṣẹ́ tí wọ́n ń lọ, wọn níbi kankan tá ń lọ. So by the time tán bá ní táwọn opponent Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tán bá organize àwọn èèyàn, ẹ wá lọ ṣe rally, ẹ wá lọ ṣe rally, àwọn náà wà around torí wọn lọ ibi iṣẹ́. 2,000 àbí 1,000 àbí nǹkan náà máa ń fún wọn tí wọ́n ṣe wá rally, tí wọ́n rìn tẹ́mi wọ́n fẹ́ bọ́, tí wọ́n máa sọ gbogbo oríṣiríṣi gbogbo tí wọ́n bá fi sílẹ̀ lẹ́nu kan máa sọ ni wọ́n máa sọ, tọ́ra àwọn olóṣèlú dé ọ̀dà àpọ̀ mọ́ wọn, táwọn olóṣèlú yẹn bá sọ náà wọ́n jọba sọ. Àwa ò ní mọ̀ pé àwọn opponent ẹni tó wà lórí oyè ló ń sọ̀rọ̀. Wọ́n wà lára aládé Nàìjíríà lóòótọ́, gbogbo alámùpá aládé Nàìjíríà. Báwo ni wọ́n ṣe máa ta epo ní 640, 640, 660, almost 700 níbòmí, tí ìlú ò ní nira? Kí ni? Kò sí nǹkan tán lè ṣe láyé tí ọ̀la ọ̀rọ̀ epo lọ. Ọ̀rọ̀ àwọn àgbẹ̀ lásán, ọ̀la ọ̀rọ̀ epo lọ, because káti ẹ̀tún wá ní àgbẹ̀ alárojẹ ni wọ́n. Wọ́n sá wọ mọ́tò dé ọ̀nà oko wọn. Iye tí mọ́tò ń charge tẹ́lẹ̀, ó ti di times three, times four báyìí. Ṣé bí owó tí wọ́n bá sáfi kórè oko wọn náà wá sílé, wọ́n ṣàrò mọ́ ní tí wọ́n fi ta, wọ́n ṣàrò expenses yẹn náà mọ́. So kò síbi tí ọ̀rọ̀ epo, kò síbi tí ò ti jẹ wá níyà, gbogbo alámọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Ẹ wo bàbá mi alálùbáríkà kan, pásítọ̀ tí ò ní sórí burúkú. Ẹ wo bàbá mi yẹn, ẹ wo tí wọ́n wí, ẹ wo.
Me. So what can we do to engage All these our jobless, unemployed, unemployable citizens of our country. I started wearing these outfits since the beginning of this series. And you think I just want to show you that I have agbada. Do you know the woman who sewed this for me? She graduated from University of Ibadan. Started this business several years ago. And I kept on patronizing her. Her husband stepped into politics and became two-term governor of Ogun State. She kept on her business. She's still doing the business. This is one of her outfit. It's from Yeye Olufunke Daniel, a graduate that followed a passion to start making this. How much do you think she charges? Eat your certificate. You understand? Ebi apa, keep on seeking job. Ìyàwó àgbà, where are you? And get up. What did you study at the University of Ife? Huh? Architecture. What do you do now? Aṣọ òkè. Huh? Àti gbogbo eléyìí. And they are patronizing you.
Ẹ dákun, torí Ọlọ́run, ẹ wo tí bàbá alálùbáríkà yìí sọ, ẹ wo tí bàbá yìí sọ nípa certificate àti káwa náà struggle fún iṣẹ́ ọwọ́ kan ní ọ̀dọ̀ ẹ̀yin diaspora náà ń sìn. Ẹ mọ̀ pé n tó wà valuable jù láyé ni pé gbẹ̀yìn bá fẹ́ jápa wá síbẹ̀ yẹn náà, kó níṣẹ́ ọwọ́ kan gidi lọ́wọ́, àgàgà kó tiẹ̀ wá jẹ́ nọ́ọ̀sì tàbí dókítà tàbí nǹkan kan. Ah, ọbẹ̀ sọ tó bá jáde nursing school bí báyìí, tó ti níṣẹ́ ọwọ́ kan lọ́wọ́ nìyẹn tó débẹ̀ yẹn. Bóyá ìwọ gan ò ní máa tó ń ṣẹlẹ̀ mọ́. Iṣẹ́ ọwọ́ ṣe pàtàkì. A ní kéèyàn mọ̀ ní certificate lọ́wọ́. Èmi náà mo push àwọn ọmọ mi pé dandan certificate yẹn gbọ́dọ̀ wà lọ́wọ́ wọn. Ẹ à nìkan mọ̀ ní, ṣùgbọ́n ẹ kọ́ṣẹ́ ọwọ́ mọ̀, ẹ kọ́ṣẹ́ ọwọ́ mọ̀, ẹ kọ́ṣẹ́ ọwọ́ mọ̀. Ọmọ mi kan ń bá wa ṣe, ọmọ mi kan ń ṣe iṣẹ́ ọwọ́. Ó ní master lọ́wọ́ ò l'Amẹ́ríkà. Ó dẹ̀ ń ṣiṣẹ́ ọwọ́. Ọlọ́run dẹ̀ ń bá mi lo iṣẹ́ ọwọ́ yẹn láti gbé lárugẹ. Ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ mọ̀. Ẹ jẹ́ n fi díẹ̀ hàn yín nínú iṣẹ́ ọwọ́ ọmọ mi. Ẹ wò. Ara wọn. Ojú ò ní tì yín. Ẹ bá mi patronize gbogbo ẹnikẹ́ni tó bá patronize ọmọ mi, èmi lè ń fún lóúnjẹ. Ojú ò ní tì yín, torí àwọn ọmọ tí ò jẹ́ bí ó pa mí nìyẹn, àti ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ ń ràn mí lọ́wọ́. Ọlọ́run ní báyọ̀ yìí jẹ́. Thank you very much. Ẹ mo wá fẹ́ pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sí ègún kan tí ó yẹ kí wọ́n bá wa parun. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìwà fẹ́ kẹ́ ẹ dá ariwo tí mo fẹ́ pa yìí, mi ìfẹ́ kẹ́ ẹ dáadáa èmi nìkan. Gbogbo ẹ̀yin tẹ́ wá diaspora, gbogbo ọmọ Yorùbá tó wà lé ayé, mi ìfẹ́ kẹ́ ẹ dáadáa èmi nìkan. Sometimes ago ní 2021, A ní ọmọ alálùbáríkà, ọmọ àrídùnnú kan. Yorùbá ní ọmọ alálùbáríkà, ọmọ àrídùnnú kan tó jẹ́ sójà. Wọ́n ń pè wọ́n ní Major General Atọ́lágbé. Major General Atọ́lágbé. Kí sójà ó tó bá dórí Major General, ẹ̀wẹ́ ti wẹ́ o, pàápàá jùlọ lọ́mọ Yorùbá tó jẹ́ pé àwọn contemporary wọn nígbà táwọn wọ Major General yẹn, àwọn contemporary wọn, àwọn mate wọn, classmate wọn tán jọ wọ school ńgbà kan náà, òun ti wà Major General 10 years back kọ́mọ Yorùbá tó wọ Major General, torí àwọn ọmọ Fúlàní máa pay full way fúnra ara wọn lórí ohunkóhun ní Nàìjíríà ni. Now, Major General Atọ́lágbé yìí, nígbà tí àwọn èèyàn ń pààyàn burúkú, pípa kan wáyé, pípa àwọn èèyàn kan wáyé ní Plateau nígbà yẹn. Major General Atọ́lágbé dé arrest gbogbo àwọn tó ń pààyàn yẹn. Ó tún wá mú financier wọn. Ṣe mọ̀ pé wọ́n ti mú yẹn dópin nìyẹn? Wọ́n ti mú yẹn, wọ́n ti pa àwọn yẹn rẹ́ nìyẹn, because tán bá rí financier mú, tí àwọn tí wọ́n bá tiẹ̀ mú àwọn tibí yẹn, tí òfin bá nìkan lọ yẹgi fún wọn, tán lọ yẹgi fún wọn, ẹni financier àwọn ó tún finance ẹlòmíì. Ṣùgbọ́n àwọn mú àwọn yẹn, àwọn terrorist yẹn, wọ́n mú wọn, wọ́n tó wá mú àwọn tó ń finance wọn. Wọ́n wá ṣe nǹkan kan tí àwọn Fúlàní ò kì í fẹ́. Wọ́n lọ show wọn nínú tẹlifíṣàn, wọ́n display ojú wọn, wọ́n ti ẹ̀ bójú wọn, wọ́n sì kan ibi tí wọ́n ti lọ show wọn lórí tẹlifíṣàn tí àwọn lọ́gàálọ́gàá nù sójà rí, wọ́n wá gbé wọn pé kàn release wọn. Major General Atọ́lágbé ní òun ò lè release wọn, pé they committed a crime, wọ́n dẹ̀ gbọ́dọ̀ fèsì crime yẹn, nítorí pé àwọn ọmọ aláìní kan náà wà tán commit crime, ọwọ́ òfin dẹ̀ ń mọ́ wọn, kò dẹ̀ sẹ́ni tó ń bẹ̀bẹ̀ fún wọn. So òun ò ní gbà kọjá wípé àwọn tí wọ́n bá ti ní èèyàn lókè ni wọ́n máa wá terrorize àwọn èèyàn, ni wọ́n máa pa àwọn èèyàn káàkiri. Ẹ̀mí bọ́ lórí operation tí à ń sọ yẹn o. Ẹ̀mí bọ́ rẹpẹtẹ ni wọ́n pààyàn rẹpẹtẹ ní o nígbà yẹn o, kó wọn tó rí wọn mú o. Ǹjẹ́ ẹ mọ̀ pé sójà dismiss Major General Atọ́lágbé? Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, màá bá wa flash picture Major General Atọ́lágbé, àti pé ẹ̀yin náà lè lọ wo lórí YouTube, kẹ́ lọ wo Major General Atọ́lágbé. Major General Atọ́lágbé ń jẹ ìyà méjì. Wọ́n dẹ̀ dismiss máa yẹn láti Major General. Ẹ̀ pé tí wọ́n bá ti dismiss, kò sí yọ̀ọ́ máa gbowó oṣù kan, kò sí yọ̀ọ́ gba kíní kankan mọ́. Wọ́n dismiss ẹ̀, ó dàbí ẹni tí ò lọ sí, tí ò ṣiṣẹ́ sójà rí mọ́ láyé, tí ò sí rí láyé. Ìyà méjì ni wọ́n ń jẹ. Ìyà àkọ́kọ́ ni pé ìyà ó jẹ́ Yorùbá, nítorí ó jẹ́ Yorùbá ló ṣe nígbàgbọ́ wípé màá fojú aláburú hàn, aláburú dẹ̀ jìyà aburú tó ṣe. Ó ń jìyà yẹn lọ́wọ́lọ́wọ́ nítorí pọ́mọ Yorùbá ní ó ronú gbàbẹ̀ yẹn lọ. Ẹlẹ́kejì ni pé ó ń jìyà jíjà fún àwọn aláìní, àwọn aláìní táwọn terrorist ń pa yìí. Ó wí pé wọn kì í ṣẹran, wọn kì í ṣe díẹ̀. Tí a bá fi àwọn tó ń pààyàn yẹn jófin, wọn ní jáwọ́. Àwọn ẹlòmíì ó tún máa join wọn náà ni. Ìyà tó ń jẹ sí kejì nìyẹn. Gbígbà tán wá fẹ́ rustigate life èèyàn, Kéèyàn ó ṣiṣẹ́ títí dé Major General nínú Nàìjíríà mi, kí wọ́n dẹ̀ fẹ́ bà ọjọ́ alẹ́ ẹ̀ jẹ́ tàbí pé kán bà ọjọ́ alẹ́ ẹ̀ jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ní gbogbo ibikíbi tí ẹ bá ń wà, mo fẹ́ kí ẹ jẹ́ ká jọ pariwo báyìí fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. A pariwo eléyìí nítorí wípé ẹni yẹn jẹ́ Yorùbá. Kì í ṣe pé à ń sọ nítorí pé ó jẹ́ Yorùbá, but mo fẹ́ káwa Yorùbá sọ nítorí wípé ó fall sọ́dọ̀ wa dáadáa ló dẹ̀ ṣe, kì í ṣaburú. A gbọ́dọ̀ pe àwọn èèyàn sí àkíyèsí ntẹ́ni yẹn ṣe pé kò sáburú, dáadáa ló ṣe. Èèyàn ṣe máa ń ṣe dáadáa tí ó máa jìyà pó ṣe dáadáa. Ó ṣe jẹ́ pé àwa Yorùbá la máa ń jìn sírú ọ̀fìn yẹn jù. Those are the reasons tá a fi sọ wípé wọ́n force wa papọ̀ ni, wọ́n fòkùn dè wá papọ̀ ni. A kì í sọmọ ìyá kan. Ìrònú kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, iṣẹ́ ìṣe kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ìhùwà kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ìbí kálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ dẹ̀ force Ìgbò àti Yorùbá àti Haúsá Fúlàní, ẹ dẹ̀ force wa papọ̀. For what? Result ẹ̀ lẹ́ rí. Ẹ̀yin yẹn mọ̀jẹ̀ ń sọ̀rọ̀ jù kíkiní yìí ọmọ gùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo owó tó bá jẹ́ ọmọ Yorùbá, tó bá jẹ́ blogger tàbí tó bá jẹ́ anything, ẹ dákun, ẹ bá mi pariwo ọ̀rọ̀ Major General Atọ́lágbé yìí. Major General Atọ́lágbé yìí, ẹ bá mi pariwo ọ̀rọ̀ rẹ̀. Tí wọ́n bá pèèyàn ní Atọ́lágbé, ṣé ọmọ Fúlàní ní jẹ́ Atọ́lágbé ni àbí ọmọ Ìgbò? Dẹ̀ ó ṣe jẹ́ ọmọ tiwa náà máa fìyà yẹn jẹ. Tó bá wá jẹ́ pé bàbá tiwa ló wà lórí ìsìn, tọmọ yẹn bá jìyà yẹn gbé tí ẹ lè reinstate ẹ̀ padà, bàbá, kí wọ́n dẹ̀ fún ní gbogbo nǹkan tó tọ́ sí, gbogbo nǹkan tó tọ́ sí láyé kí wọ́n dẹ̀ fún bàbá. Ah. Ẹ ṣe káyé lè sọ nípa tiyín o. Tírú ẹ̀ bá wà ní inú ológun dìsìn, kò yẹ káyà yín ó já o. Gbogbo rádaràdá táwọn Babangida ń sọ, tán ń pera wọn pé wọ́n gba ìjọba. Ẹ sísà, bí ìjọba yìí bá ti wulẹ̀ kó worst tó, àfẹ́ military rule mọ́ Nàìjíríà o. Bẹ́ẹ̀ nìkan bá lọ, tí ẹnìkan bá lóun láyà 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 tó bá overthrow ìjọba kan, not even ìjọba tá à ń ṣe lọ́wọ́ yìí, pé kẹ́nìkan ní máìdí pòun sì máa overthrow Nàìjíríà lọ́jọ́ iwájú, wọ́n pa àwọn èèyàn parun ni o, torí Nàìjíríà ó resist ẹ̀, á resist ẹ̀ o. Tí tẹ́bi bá ń pa wá lọ́ngbà míì là kí n lè ro àròjinlẹ̀. The best government ti sójà, the best government wọn, the best government tá a lè rí tọ́ka sí sójà sí, kò tí ì sí ètò worst tó bad, I mean, kò tí ì tó better tàbí tó fine tó tàwa ara wa. Mo mọ̀ pé ẹ jiyàn, ṣùgbọ́n máa sọ reason fún yẹn. Gbogbo orú rally tẹ́rí pọ́n ṣe káàkiri yẹn, ṣé ẹ lè ṣe rally against sójà? Àwọn bàbá wa tán ṣe rally against sójà ń gbà yẹn, gbogbo àwọn bàbá wa, bàbá wa, bàbá wa tán ṣe sójà, fífẹ́ máa dárúkọ wọn, tí wọ́n lákùnláka, lọ́ọ̀yà, dókítọ̀, nǹkankan. Ẹ rántí àwọn ọmọ Yorùbá kan tán jẹ́ dókítọ̀, tán jẹ́ lọ́ọ̀yà, mi fẹ́ dárúkọ wọn, tí wọ́n dẹ̀ làkùnláka ní Nàìjíríà. Ẹ wo ohun tí wọ́n fojú wọn rí, títì mọ́lé lẹ́ni, títì mọ́lé lọ́la, títì mọ́lé lẹ́ni, títì mọ́lé lọ́la, tó padà pa wọ́n nìyẹn. Àwọn contemporary wọn sì wà healthy the same. Àwọn contemporary wọn, wọ́n wà healthy the same, wọ́n wà healthy the same. So ó túmọ̀ sí pé ẹ̀tọ́ ọmọnìyàn àní ní máa ń jọ́ tí sójà bá ti gbàjọba, torí ó lè mo lè sọ bẹ́ẹ̀ kí ẹ máa rá àwọn ọ̀dẹ̀ míì tí wọ́n tẹ̀lé political party míì, tí political party tí wọ́n wọlé, tí wọ́n máa rí ọ̀rọ̀ tí mò ń sọ ìbí ẹni pé kò ní mínì. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀yin wà lẹ́gbẹ̀ẹ́ wọn, tẹ̀yin ní sense, mo fẹ́ kẹ́yìn ẹ̀yin ó lè sọ fún wọn pé à sórí ẹ ti dàrú ní sọ̀rọ̀ mọ̀ nǹkan tó ń sọ yẹn ni.
Ṣé tó bá bẹ̀rù kò ní bọ́ ọmọ ni tí sọ́jà bá gbàjọba? Gbogbo ẹni tó bá ń ronú kí sọ́jà ò gbàjọba ní Nàìjíríà yìí, ọ̀tá wa ni, ọ̀tá ọmọ Yorùbá ni, ọ̀tá ọmọ Yorùbá ni. Ọlọ́run dẹ̀ lè fún yín ṣe. A fẹ́ ìjọba sọ́jà lórílẹ̀‐èdè yìí mọ́. Ìjọba àwa ara wa la fẹ́. Ọ̀ṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ regionalize Nàìjíríà. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ regionalize Nàìjíríà. Regionalization of Nigeria ní nǹkan tá a fẹ́ sìn. The only thing tẹ́ ẹ lè ṣe, ẹ̀yin ẹ fọ̀rọ̀ epo sílẹ̀ níbi tó wà yẹn, etí ẹ̀ kọ́kọ́ bá wa ṣe yẹn náà, kẹ́ wá wò bóyá a generate epo tá a máa tá tó jẹ́ pé kò ní wọ 200 per litre, kò ní wọ ₦100 per litre, bóyá ní generate ẹ̀ láàrin ara wa. Ibi tí epo wà nílẹ̀ Yorùbá, epo wà ní Badagry, epo wà lẹ́kọ̀ọ́, ní area ọ̀dọ̀ mi ní Ọ̀ṣun, nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn ibì kan tí bàbá mi ti lọ mọ́kó nípínlẹ̀ Ọ̀ṣun, epo wà ńbẹ̀, epo wà káàkiri, epo wà lóńdó, epo wà lẹ́kìtì, epo wà káàkiri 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 ní gbogbo ilẹ̀ Yorùbá ni. So kí ni ó stop wa láti ṣe refinery tiwa, láti máa ta epo wa fúnra wa? Kò tún ní jìnnà jù pé the war ó bá jìnnà jù ká pé òkè Ìbàdàn ní depot wà, ó gbé epo rẹ̀ ń Ìbàdàn, ó ń lọ Èkó, ó ń lọ Ògùn, ó ń lọ Oǹdó, ó ń lọ Èkìtì, ó ń lọ Kwara, ó ń lọ, torí Kwara ara wa ni, Kwara ara wa ni. Òǹgbẹ́pọ̀ lọ Kwara, òǹgbẹ́pọ̀ lọ Jẹ́bà, gbogbo yẹn ara wa ni. Òǹgbẹ́pọ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wa kan náà wà níbì kan ní Kogi, láwọn ọmọ Yorùbá. Gbogbo kàbà tí ń bẹ ní Kogi, ọmọ Yorùbá ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n. So ẹ wo, kò ní jìnnà láti máa shift epo káàkiri from one place to the other láàrin ara wa. Mọ́sọ̀ àti ẹ̀dùpẹ́ǹsìn pé wọ́n ní aṣáájú ti approve pé èèyàn lè private, kí náà porúkọ ẹ̀, refinery tó bá fẹ́ kọ́. Wọ́n lè ṣe, ó túmọ̀ sí pé state náà lè kọ́ refinery ara wọn nìyẹn. Ṣé gbogbo tá à ń wí sáà ní bọ́ nínú gbogbo àdánwò yẹn? Ìnira, ẹ dákun, ẹ mú gbàgbé ní mo fẹ́ sọ yìí. Ìnira òun la fi ń ṣiṣẹ́ òmìnira. Ìnira, orí ìnira yẹn la wà ń sìn, yóò wá padà já sí òmìnira. But n tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fi lè jẹ́ kó já sí òmìnira padà, òun ni pé ẹ regionalize Nàìjíríà. Gbogbo ohun tó bá take, ẹ fún. Gbogbo ohun tó bá gbà, ẹ fún. Gbogbo ntẹ bá bóyá owó lẹ́ẹ̀nà sí ni o, ara lẹ́ẹ̀nà sí ni o, effort náà lẹ́ máa make lórí ẹ̀ ni o. Bàbá, ẹ lọ ṣe. Orúkọ yín ò ní parẹ́ láéláé nílẹ̀ Yorùbá. Ọdún ẹ ti sa àwọn kankan sẹ́yìn tó orúkọ yín ò fi lè parẹ́, ṣùgbọ́n orúkọ yín yóò máa wá dọ́gba pẹ̀lú orúkọ bàbá Awólọ́wọ̀, tàbí kórúkọ yín tó ń sún sókè ju tiẹ̀ lọ. Àwọn ẹlòmíì ò rí orúkọ yín dáadáa ju tiẹ̀ lọ, àwọn ẹlòmíì ò rí orúkọ wọn dáadáa ju tiẹ̀ lọ. Omi ń pè ẹ́ tí ń jọ ń forí gbárí nìyẹn. And the only thing tẹ́ lè ṣe tẹ́ fi lè mọ forí gbárí pẹ̀lú Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, òun náà ní kẹ́ regionalize Nàìjíríà, ká kúrò nínú ìṣẹ́ àti ìyà àwọn ọmọ Fúlàní. Ẹ̀yin èèyàn méje sọ̀rọ̀ jù báyìí lọ, kíkí ní ọmọ gágòjù. Mo kí yín, ẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní diaspora, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmọ̀, ẹ ní ṣìlẹ̀tẹ̀. Wọn ní gbòkú yín wá bá wa ńlé, wọn ní fi yín tẹ́lẹ̀ mọ́tò wá sílé. Gbogbo èmi mọ̀ pé yàlẹ́ ń jẹ́ níbi tẹ́ wà, torí kò síbi tó dẹrùn láti gbé. Tá a bá yọ ọwọ́ insecurity tó wà Nàìjíríà sí o, kò síbi tó rọrùn láti gbé tó Nàìjíríà. Òfin ti ha yín gádígádí gádígádí níbi tẹ́ wà yẹn. Ẹ sanwó ná, ẹ sanwó, ẹ fẹ́ lè sanwó atẹ́gùn tẹ́ ń mí gan, ẹ sanwó AC, ẹ sanwó data, gbogbo kò sí owó tẹ́ ẹ̀ ní san níbi tẹ́ wà yẹn. Kì í ṣe, mo mọ̀ pé kì í ṣe pé kó owó ẹ̀yìn náà, ṣùgbọ́n sáfihàn wípé wẹ́ ó ń kíní yẹn, little one tẹ́ ẹ̀ rí láfíà tẹ́ bá san gbogbo owó yẹn tán, ó ń sustain yín, ó ń sustain àwọn mọ̀lẹ́bí yín tẹ́ ń take care of.
Gbogbo orí àwọn mọ̀lẹ́bí tẹ̀ ń take care of yẹn kò ní jẹ́ kí àìdá kankan ṣẹlẹ̀ sí yín. Ẹ ní àìdá, ẹ ní gbé sájò yẹn. Gbogbo dáadáa tá a fẹ́ kó ṣẹlẹ̀ yín nílẹ̀ Yorùbá yóò ṣojú yín, kò ní jẹ́yìn yín pẹ̀lú ògo Ọlọ́run, kò ní jẹ́yìn yín. Independence Yorùbá kò ní jẹ́yìn yín pẹ̀lú ògo Ọlọ́run, torí níta ẹ ti ná sí kọjá bẹ́ẹ̀. Mo mọ ní tẹ́ ẹ ná lórí Yorùbá Nation, mo mọ ní tẹ́ ẹ ná lọ́wọ́lọ́wọ́ báyìí lórí àwa tá a sì tún ń sọ̀rọ̀ lórí pé kí wọ́n regionalize Nàìjíríà. Ẹ ṣe, ojú ò ní tì yín, mi ò ní wá yín tì. Láìpẹ́ láì jìnnà, ẹ rí i pé mi kì í sábà kàn ṣe fídíò. Mo lè ṣe fídíò lónìí, kí n ṣe lọ́la, kí n ṣe lọ́túnla. Nǹkan tí mo fẹ́ sọ, tí mo ti wádìí ẹ̀ wà lọ́wọ́ mi ni mo fi sọ, ni mo fi ṣe bẹ́ẹ̀. Ẹ rí i pé ó di ìjẹta àbí ìjẹrin tí mo ti ṣe fídíò kan last season. I don't just come out. Mo máa come out based on a strategic thing tí mo rí i pé yes, ó yẹ kí n ṣàlàyé eléyìí kọ́pọ̀lọpọ̀ náà àwọn ọmọ Yorùbá ó gbọ́. Àwọn ẹlòmíì ti gbọ́, ṣùgbọ́n kémi tó authenticate ẹ̀ káwọn ẹlòmíì náà ò tún fi rí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi subscribe sí Orí Sokoti TV. Mo ń sọ ní gbogbo ìgbà wípé ó wù mí kẹ́ ẹ gbé mi wọ above 1 million subscriber ní ọdún yìí. Ẹ̀yẹn wo ibi tá a wà, ó jìnnà gan o, ó jìnnà gan o. Àwa tá a ti wọ 15,000, tá a sì ń dámọ̀ràn 1 million, over 1 million. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ lè ṣe ni, nǹkan tẹ́ ẹ lè ṣe tí ò dẹ̀ kì í dẹ̀ sí pé ó ná yín lówó. Ẹ lè ẹ bá ẹ influence fún mi láti ṣe. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Mo mọ̀ pé ní group kọ̀ọ̀kan tẹ́ ẹ bá kàn dá sọ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká subscribe sí Sokoti TV, àwọn èèyàn máa ṣe. Ẹ má bá mi like, ẹ má bá mi love, ẹ má bá mi share kó tún dé gbogbo ibi tí ò dé. Lẹ́yìn yẹn, ẹ wá má bá mi subscribe. Ẹ má kúkú ná wa lówó, kò ná wa lówó. Ojú ò ní tì yín, àní fojú sunkún ara wa. Mo ń fi àsìkò yìí tún dágbére fún yín, mò ń kí yín pé ojú ò fẹ́ra kù.